Say, one time. Hey, say, say,
Time dey go.
One time.
Àfàkókò rẹ̀ ṣeré ìdí ayọ̀ o.
Ó máa dé kó máa dé so carry your soul. Ṣé ẹ̀kọ́ ní ẹ̀dídé 'cause me I know. Ire tèmi
máa dé. Kò sálábà o.
Má fa ìsàn ṣe rí.
Ìmọ̀ sára
Ẹni yẹn má bàa ní bára o. No disconnect my server.
Àti kọ́ pé máa là lè mọ̀ jẹ́ ìgbọ́dọ̀ lọ.
Àṣàdéwọ́ fún mi lọ́wọ́ yìí bílí. Àti kọ́ pé máa là ẹ̀mọ̀dé gbọ́dọ̀là. Àṣàdéwọ́ fún mi lọ́wọ́ yìí. Hasta la vida baby aristo làbàtò fún mi dọ́là lórí àbọ̀ lórí sí ìsìnfà sí àṣọ yéyé yàgò ẹ̀lẹ́ yìí fẹ́ máa fi mí dùn ṣé súnmọ́ mi káwọn yàrá o ẹ oṣù mi ga pa ni mo yọ̀ǹda yàgá o yàgá o súnmọ́ mi káwọn yàrá o. Wọ́n tà wọ́n tà wọ́n tà wọ́n tà wọ́n tà wọ́n tà. Ẹ̀yin tèmi, kí ló ṣẹlẹ̀? Ẹ̀yin tèmi, kí ló ṣẹlẹ̀? Ẹ̀yin tèmi, kí ló ṣẹlẹ̀? Wọ́n lọ sí ló ṣe yìí say no voice ló ṣe yìí ló ṣe yìí ló ṣe yìí. Ó yẹ wọ́n àbí pẹ̀lú yìí. Let's live is one love pẹ̀lú inú kan ṣùgbọ́n ẹnì kejì má lọ fi inú kan. Wọ́n tẹ̀ ṣe. Ẹ ẹ ẹ Olúwa lè ṣe yí o. Ṣe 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 sí olùkúkú. Ìwé ló dé tí yẹ kọ̀ sọ̀tọ̀ kú.
Dẹ́sẹ̀ sùn.
Bàbá tẹ̀ mọ́lẹ̀ tún sọ fún ọ̀pẹ bàdá lọ́wọ́ Cause some people there, progress.
sùn. Dem be enemy for
Mama told me yesterday, kú ọjọ́ mẹ́ta, she
said hello.
I don't get that never ṣe get to the floor. Show me your friend, I'll tell you who you are. You give them the chance, they go do you anyhow. All about the attention, Hey,
Go go down. Ọmọ tó ṣe fi ṣiṣá.
Ẹ̀yin tó láyé. Sí ọ̀fà ayé máa jẹ́ kó bá mi sọ̀rọ̀ pọ̀. Ẹ̀yin tó láyé ẹdún tí mi kálánù mi kò wá mi rí. Ọ̀fà ayé máa jẹ́ kó bá mi yé. Sọ̀rọ̀ pọ̀ yẹ ó máa ti rí iye àwọn tó. Yéyé àwọn tó o, ẹ ẹ àti dé sí ẹlòmí ọmọ mo ti dé. Yéyé àwọn dé dé dé. Yéyé àwọn dé o, ẹ mo ti dé. Wọ́n náà ṣe wọ́n ṣe rí sí olúwa ẹ̀. Ló ṣe rí, ló ṣe rí, ló ṣe rí. Ẹ̀yin tó ń mọ̀ pẹ̀lú àdúgbò. Ó yá ó yá, àyídùnú ọmọ ni mo fẹ́ jẹ́. Dàkú má ṣe mi láàrí kò ṣe ọ̀nà àṣẹ alábí tí mo ṣe. Cause time e no dey, olówó ló ṣayé brother no case. Brokenness fit to make a man craze. And some kind place e no go show face yeah yeah. Go away, má ṣe kánjú. Ẹ̀mí tọ̀jẹ̀ bí ṣílẹ̀. Báwo inú bí ọ̀wé ayé iye oníkálukú. Oníkálukú jẹ́jẹ́ àgùntàn àgùntàn. Yéyé èmi ní tèmi jẹ́jẹ́ kí n lówó. Ó ti di ìbọn ọ̀dọ́ yéyé àlówó. Ajá fún mi yé, ajá fún ẹ o ẹ. Owó máa dé okùnrin ẹ o ẹ. Àmàríbà ti ṣe lọ́la mọ́ mi o ẹ ẹ. Ibi tán dé àmàdé bá o ẹ. Oh my dear, Jesus not to sleep on me. Hey, mo bá mi sọ. I call on God and I come on me. Surely I will take you what is from me. You feed us galala. Every single lie you get it plural. Free your mind, we up tonight. Everything cool, everything. Yeah, yeah, me I no feel wait. Yeah, yeah.
But I go fight till the kingdom come. Now from my heart I dey sing this. Yeah, my name is Basuke Singer. Hey, me I no fit wait. But I go fight till the kingdom. Now from my heart I dey sing this song. My name is Basuke. Hey, hey, ẹ̀yin áńgẹ́lì ẹ̀fùfù mi, ìrẹ̀lẹ̀ tí náà tù yé. Kó yá bèrè mi, kó yá bèrè mi, yé. Bàbá rí mi, wọ́n máa bèrè mi. Àìkéde o. Ó yá, wọ́n ní látọ́jọ́ nìyẹn o. Ẹ̀ẹ́dẹ́jọ́ nìyí. Ọ̀sẹ̀ tó kọjá, ó wà pọ̀. The way you dey for street, you go sabi the thing. Pé ojú ẹni máa là. Má lọ fi kan. Má lọ fàyà. Ọmọ ọlọ́pẹ́ igbó. Ọmọ ẹgbẹ́ Èdùmàrè má wọ mí nìrọ̀ ọ́. Káyé mi dùn jó yín lọ. Má ṣe tèmi ní kíkan. Bàbá. Bàbá gbà mí o, máa jẹ́. Máa jẹ́ wáyé wá o, bàbá mi mọ̀ àsọfẹ́ ní ìbọ̀dì. Even though you get the money, you dey downgrade person. I say can't you always be? Àsọfẹ́ ní ìbọ̀dì. Even though you get the money, you dey downgrade person. E no matter say you go school o, àwọn tó ń gbélé. Tọ́tọ́ tó lè alájà ń gbẹ́jọ́, pray to God. Kí ló? Why you wan spoil your brother power? Say na turn by turn, yeah, your time go come. Má lè fi kan, ẹsẹ̀ kí yàtọ̀ sí. Ọmọ ọlọ́pẹ́ igbó tọ̀nà ọmọ ẹgbẹ́ Èdùmàrè. Káyọ̀ mi dùn jó.
Transaction ti jókòó. +234, hello.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.